Jùmọ̀kẹ́ George onítìátà àtọmọ rẹ̀ pàdé làwọn méjèèjì bá bú sẹ́kún gbaragada. Ọmọ rẹ̀ ṣàlàyé, èyí lohun tójú mi rí ní Mali tí mo lọ. A máa ran ọmọ Jùmọ̀kẹ́ lọ́wọ́ láti bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. Àbíkẹ́ Dábírí ló sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn gbóṣùbà ńlá fún Bíọ́lá Adébáyọ̀ àtòṣèré ẹgbẹ́ ẹ̀ Adéníyì Johnson fún ipa tí wọ́n kó. Ṣẹ́yìn náà ti gbóhun tó ṣẹlẹ̀ sí Lateef Adédìméjì àtìyàwó ẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àbíamọ kú ọ̀rọ̀ ọmọ lọ̀rọ̀ náà dà fún òṣèré ilé wa tó jáde síta láìpẹ́ yìí láti béèrè fún àánú àwọn ọmọ Nàìjíríà lórí àìsàn tó ń ṣe é àtọmọ rẹ̀ tó ti lọ láti bí ọdún 4 ńlẹ̀ yìí tí ó sì gbúròó rẹ̀. Nígbà tí obìnrin náà fojú kan ọmọ yìí, níṣe làwọn méjèèjì so mọ́ra wọn. Níbi tí ayọ̀ sì kún inú ọkàn ìyá yìí dé, níṣe ló ṣubú lulẹ̀ láì tiẹ̀ wo pé ara òun kò yá, tí ọmọ rẹ̀ náà sì ṣubú lé e lórí. Ń làwọn méjèèjì bá wà mọ́ra wọn, wọn ò fira wọn sílẹ̀ tí wọ́n sì ń sunkún. Dípò tí Jùmọ̀kẹ́ George bá fi bínú fún ìwà tí ọmọ náà hù sí i, ariwo káàbọ̀ ọkọ mi Adéọlá látọjọ́ yìí ó tójọ́ mẹ́ta, tó sì ń pè ní mẹ́sàn-án mẹ́wàá, tó ń kí i tó ń kì í. Bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ pàápàá ṣomi lójú tó sì ń kí i tó ń ṣe ní pẹ̀lẹ́. Ṣé ìlú Àbújá làwọn èèyàn náà kọ́kọ́ balẹ̀ sí nígbà tí wọ́n dé? Arẹwà òṣèré ilé wa ní Bíọ́lá Adébáyọ̀ tó gbétò náà jáde lórí ayélujára tó fi kálékáko pẹ̀lú àwọn ọmọọṣẹ́ rẹ̀. Àtòṣèré ilé wa tó ga dáadáa ní Adéníyì Johnson ni wọ́n jọ lọ pàdé ọmọbìnrin yìí nílùú Àbújá. Bó sì ṣe dé ọ́fíìsì olùdarí iléeṣẹ́ tó ń mójútọ́rọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà lókè òkun, ìyẹn Àbíkẹ́ Dábírí ni wọ́n gbà lọ. Tá ò bá sì ní í purọ́, ìyà burúkú tí wọ́n ló ń jẹ àwọn ọmọ orílẹ̀-èdè wa ní Mali àtàwọn ìlú tí ò tiẹ̀ tó wa rárá hàn lára ọmọbìnrin yìí. Àwọ̀ rẹ̀ kò dán rárá, láìlọ́ọ̀nù ló sì fi dẹ́rù rẹ̀ wá bí àwọn oníṣẹ́ tó wá sílùú Èkó. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì ni pé ẹ̀mí rẹ̀mí, ó délé láyọ̀ àtàlàáfíà. Bó ṣe fojú kan Déọlá àti Àbíkẹ́ Dábírí ló so mọ́ wọn, tó sì tún kúnlẹ̀ wọ̀ tó ń dúpẹ́ lọ́wọ́ wọn. Nítorí bí ò bá sí orí ayélujára tí ó sì sí Bíọ́lá tí Ọlọ́run lò nípa ètò rẹ̀ láti gbé ìyá náà jáde, tí kò sì tún sí Adéníyì Johnson tí Ọlọ́run lò láti fún Bíọ́lá Adébáyọ̀ ní nọ́mbà obìnrin tó ti fìgbà kan jẹ́ oníròyìn yìí, àwọn nǹkan náà ò ní lọ bó ṣe yẹ. Adéníyì Johnson ló súnmọ́ Àbíkẹ́ Dábírí dáadáa. Nígbà tọ́rọ̀ sì di pé wọ́n ń wọ́ ọmọbìnrin yìí, tí wọ́n ń ronú bó ṣe lè kúrò ní orílẹ̀-èdè Mali tó wà, tí ó padà sí Nàìjíríà ní Adéníyì náwó nọ́mbà Àbíkẹ́ Dábírí sí Abíọ́lá lẹ́yìn tí ìyẹn ti kọ́kọ́ bá obìnrin náà sọ̀rọ̀. Àbíkẹ́ Dábírí ló sì ṣe gbogbo ètò tó yẹ tí Adéọlá, ìyẹn ọmọ Jùmọ̀kẹ́ George, fi wá sílé. Nígbà tó ń ròyìn ohun tójú rẹ̀ rí lọ́hùn, ọmọbìnrin náà ní orílẹ̀-èdè Mali tàbí Libya tàbáwọn orílẹ̀-èdè táwọn ọmọ Nàìjíríà máa ń lọ kì í ṣe ibi ire rárá o. Ó ní kò yẹ kí wọ́n máa lọ síbẹ̀. Káwọn tó bá sì ti ń palẹ̀ ẹrù wọn mọ́ láti lọ́jọ̀wọ́ jàre má ṣe bẹ́ẹ̀, nítorí kò sí nǹkan kan níbẹ̀. Ó níyà àjẹkú àti ìfiniṣẹrú tàbí ìloni nílòkulò ló wà níbẹ̀. Adéọlá sọ pé èmi tẹ́ ń wò yìí, bí ìgbà tí wọ́n jí mi gbé láti lọ́ọ́ fi mí ṣòwò ẹrú ní orílẹ̀-èdè Mali lọ̀rọ̀ mi ṣe rí. Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ àti àṣírí tí mo fẹ́ tú yìí, mi ò fẹ́ fohunkóhun pamọ́. Òótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pàápàá yóò ṣàkóbá fún ẹni tó mú wa lọ, tó ń lọ tà wá fún wọn lórílẹ̀-èdè Mali. Ṣùgbọ́n mi ò kọ̀ kó ṣàkóbá fún o, nítorí ohun tí wọ́n ṣe fún o ò dáa rárá. Bí òun pàápàá bá sì jìyà tó tọ́ lábẹ́ òfin, kò burú rárá. Ẹnìkan tó ń gbélé pẹ̀lú wa tí mo sì ń pèsè ohun tó nílò fún ló wáá bá mi pé Sista Yẹmi, orúkọ míì tí mò ń jẹ́ nìyẹn, ṣé ẹ lè lọ sí Mali? Nígbà tó sọ fún mi yẹn, ìgbà àkọ́kọ́ tí màá gbọ́ nípa orílẹ̀-èdè náà nìyẹn. Mo wá béèrè pé kí ni wọ́n ń ṣe níbẹ̀. Obìnrin yẹn sì jẹ́ ẹni tó máa ń fọmọ ṣòwò ẹrú lọ sí Malaysia. Ó wá ní obìnrin kan wà tó nílé iṣẹ́ tí wọ́n ti ń ta oògùn níbẹ̀. Ó sì nílò èèyàn kan tí ó bá dúró sí ṣọ́ọ̀bù rẹ̀. Ó ní màá lọ síbẹ̀, màá lọ máa bá wọn to oògùn níbẹ̀. Mo ní kò sí wàhálà. Ó wá sọ fún mi pé kí n má sọ fún Àmọ̀kẹ́ o. Ó ní kò ní gbà mí láàyè pé kí n lọ. Màmá mi ló máa ń pè lámọ̀kẹ́. Bẹ́ẹ̀ ló ní kí n má sọ fún mọ̀lẹ́bí wa kankan nítorí wọn ò ní jẹ́ kí n lọ. Mo sì ní mo ti gbọ́. Láàrin ọjọ́ 4 sí 5 tá a fi rìnrìn àjò náà láti Kòtónú sí orílẹ̀-èdè Mali, kì í ṣe ohun tó rọrùn rárá o. Kódà níbi tó le dé, níṣe ni mo tiẹ̀ ń rò pé bóyá àwọn èèyàn yẹn tiẹ̀ lè jáde sí wa kí wọ́n pa wá, nítorí ojú ọ̀nà náà bà mí lẹ́rù gidigidi.
Ó wá ní òun máa fún mi ní nọ́mbà obìnrin kan tó ní màá máa gbé lọ́dọ̀ rẹ̀ tí màá ti máa ṣiṣẹ́. Nígbà tí mo rí obìnrin náà, ó ní, ṣé ìwọ ni wọ́n mú wá fún mi? Mo wá béèrè pé kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ó wá sọ fún mi pé ṣẹ́ni tó mú ẹ wá kò sọ fún ẹ pé òun ti tà ẹ́ fún mi ni, wàá sì san 1.5 mílíọ̀nù náírà fún mi. Mo ní tà mí fún ẹ kẹ̀, màá sì san 1.5 mílíọ̀nù fún ẹ. Mo ní ṣé òun bá mi ṣeré ni àbí kí ló ń sọ lẹ́nu yìí? Mo ní ṣé owó tí ìdílé mi jẹ ọ́ ni àbí èyí tèmi fúnra mi jẹ ẹ́, àbí kí ló ń sọ lẹ́nu? Mo ní tí mo sì tún ní 1.5 mílíọ̀nù náírà tí mo máa san lé. Mo ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ o, èmi kò sì rẹ́ni tó mú mi wá fún ọ níṣẹ́. Ó wáá pe obìnrin tí òun fúnra rẹ̀ sanwó fún. Ìyẹn wá sọ pé kó ya àwòrán mi látòkè délẹ̀ kó fi ránṣẹ́ sóun. Ó láwọn máa ṣoògùn sí mi, tára mi á fi balẹ̀, tí mi ò ní lè sọ pé mo fẹ́ lọ síbikíbi mọ́ títí tí màá fi sanwó wọn fún wọn. Obìnrin yẹn wá sọ fún mi pé òun fẹ́ ya àwòrán mi báyìí o, pé màdàmú òun ní kí òun ya àwòrán mi. Mo wá sọ fún un pé ó lè ya àwòrán mi, ohunkóhun tó bá fẹ́ ṣe, ó lè ṣe é, kò kàn mí. Ló bá sọ fún mi pé kò sí wàhálà, ó ní màmá òun máa jáde fún mi. Màmá òun lẹ́sẹ̀ gan, òun sì máa sọ fún mi pé ojúlówó ọmọ Benin paraku lòun. Mo wá ní mi ò ní sanwó yẹn o, nítorí kò sọ fún mi pé mo máa san owó kankan kí n tó kúrò ní Nàìjíríà. Ó wá béèrè lọ́wọ́ mi pé kí ni mo fẹ́ ṣe fún òun báyìí, nítorí mo gbọ́dọ̀ san owó òun o. Bí mo ò bá san owó òun, wọ́n lè pa mí sórílẹ̀-èdè Mali yìí o. Mo wá sọ fún un pé iṣẹ́ òògùn ni wọ́n ní màá wá ṣe níbí, ohun tó bá sì ti yàtọ̀ sí eléyìí mi ò lè ṣe o. Mo ní kó wojú mi dáadáa, mo mọrú ìdílé tí mo ti jáde, kó jẹ́ kí n máa padà lọ. Ó ní mi ò lè padà lọ o, kò ṣeé ṣe nítorí òun ti rà mí. Mo ní ṣé ó ń ṣeré ni. Nígbà tó di òru ni ọ̀kan nínú àwọn tí a jọ wà ńbẹ̀ wá bá mi. Ló bá sọ fún mi pé ṣé wọn ò sọ fún mi pé ṣé aṣẹ́wó ni mo fẹ́ wá ṣe níbí ni? Mo ní iṣẹ́ aṣẹ́wó kẹ̀. Mo lémi ò lójú ara tí mo lè fi ṣerú nǹkan bẹ́ẹ̀. Ó ní ní Mali tí mo wà yìí, wọ́n lè fún mi májèlé jẹ tí mi ò bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn o. Mo wá sọ fún un pé ṣebí kí n kú ni? Tí mo bá fẹ́ kú kí n kú, màá sì máa lọ. Tẹ́ ẹ bá pa mí gan-an kò dáa. Tẹ́ ẹ bá pa mí gan-an kò dáa. Èmi gan fẹ́ lọ sinmi, kẹ́ ẹ kúkú pa mí náà ló dáa. Ọkùnrin kan wá wà, mo wá sọ Yorùbá sí i. Àwọn ẹbí rẹ̀ wà ní Nàìjíríà, ṣùgbọ́n orílẹ̀-èdè Mali ló ń gbé. Òun ló wá sọ fún mi pé mo lè ráwọn èèyàn tí wọ́n ń tajà ní ọjà tí mo lè máa bá ṣiṣẹ́. Mo wà pẹ̀lú obìnrin yẹn tí mò ń bá tajà fún ọdún díẹ̀. Lẹ́yìn èyí ni ẹnìkan pè mí pé wọ́n nílò èèyàn ní Bamako. Mo wá lọ síbẹ̀. Ó wá sọ fún mi pé kò síṣẹ́ tí mo lè ṣe ńbẹ̀ yàtọ̀ síṣẹ́ aṣẹ́wó. Bamako wọn yẹn dàbí ìlú Àbújá. Mo wá pàdé obìnrin kan níbẹ̀ tó jẹ́ Yorùbá. Ó nílé oúnjẹ níbẹ̀, oúnjẹ ló ń tà. Ibẹ̀ ni mo wà tí mo ti ń ta oúnjẹ títí tí mo fi wálé yìí. Nígbà tí Bíọ́lá Adébáyọ̀ ń fi àìdùnnú rẹ̀ hàn sí ọmọ náà lórí bí kò ṣe wálé àti ìdí tí ò fi pe ìyá rẹ̀ tó sì tún kó àwọn ọmọ méjì sílẹ̀ tí ò wẹ́yìn wọn wò. Ọmọbìnrin yìí ṣàlàyé pé mo kàn pinnu pé mi ò ní pè wọ́n náà ni, nítorí wọ́n á kàn máa sunkún ni, tí wọ́n á sì máa béèrè pé ta ló ní kí n lọ, kí ló dé tí mo fi lọ. Mo tọrọ àforíjì lọ́wọ́ màmá mi fún ohun tí mo ṣe yìí. Nígbà tí Àbíkẹ́ Dábírí ń béèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ló ṣe rí lára rẹ̀ nígbà tí wọ́n pè é pé ilé yá, ó ní ó ya òun lẹ́nu nítorí òun ò tiẹ̀ retí pé ó máa yá bẹ́ẹ̀, àti pé nítorí bọ́rọ̀ náà ṣe di ariwo lórí ayélujára táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí í bú òun, táwọn míì ń ṣépè fóun, kò sóhun tóun lè ṣe ju pé kóun máa bọ̀ wálé lọ. Ó ní ìdí tí òun kò ṣe fẹ́ wálé tẹ́lẹ̀ nígbà tí wọ́n pè òun, tóun fi ń sunkún, tóun sì ń sọ pé òun kò ní wálé ni pé òun ò fẹ́ padà wálé bóun ṣe lọ. Àbíkẹ́ Dábírí wá ṣèlérí pé àwọn yóò sọ ọ́ di aṣojú àwọn tí ó máa polongo pé bí ẹnikẹ́ni bá ní kí wọ́n wá, iṣẹ́ wà lórílẹ̀‐èdè kan, irọ́ ni wọ́n ń pa, kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá, kó ní kálukú fìdí mọ́lé nítorí ìyà tó wà níbi tí wọ́n ń lọ burú ju èyí tí wọ́n fi sílẹ̀ nílé lọ. Ní ìgúnlẹ̀ ọ̀rọ̀ rẹ̀, Adéọlá náà rọ àwọn ọ̀dọ́ ẹgbẹ́ rẹ̀ pé kí wọ́n fìdí wọn mọ́lé nítorí àjò kò dàbí ilé rárá, àti pé òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn ó sàn ju ilé tó kún fún ẹran pẹ̀lú ìjà lọ. Ọ̀rọ̀ kọ sísọ ńgbà tí ọmọbìnrin náà àti ìyá rẹ̀ fojú gan ní ara wọn pẹ̀lú bí ara òṣèré náà kò ṣe yá tó tó ti rù tó sì ń mì lẹ́gẹ́lẹ́gẹ́. Níṣẹ́ nìyá àtọmọ sún mọ́ra wọn kó lójú sì tó ṣẹ́ àwọn méjèèjì ti bára wọn nílẹ̀ẹ́lẹ̀. Níṣẹ́ lọmọ yìí ṣubú léyà rẹ̀ lórí. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, Jùmọ̀kẹ́ George kò fọmọ rẹ̀ sílẹ̀, níṣẹ́ ló so mọ́ tó ń kí i tó sì ń kì í. Bẹ́ẹ̀ làwọn méjèèjì ń ṣomi lójú, ṣùgbọ́n kò sẹ́ni tí kò mọ̀ pé ẹkún ayọ̀ ni wọ́n ń sun. Ṣùgbọ́n o, ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ kẹ́wù kó yẹ̀ lọ́rùn, Ká dúpẹ́ lọ́wọ́ Abíọ́lá Adébáyọ̀ tọ́lọ́run lo ètò tó ń ṣe láti tún mú kí ìyá àtọmọ pàdé ara wọn. Bẹ́ẹ̀ ló yẹ ká lu ìjọba Nàìjíríà, pàápàá jùlọ Àbíkẹ́ Dábírí tó ń mójútọ́rọ̀ àwọn ọmọ ilẹ̀ wa lókèèrè lẹ́nu fún bó ṣe dìde lójú ẹsẹ̀ láti wọ́nà àbáyọ sí ìṣòro yìí. Ọ̀pọ̀ ìgbà làwọn èèyàn máa ń bújọba, ṣùgbọ́n pọ̀ àwọn ọ̀dọ́ yìí ni kì í gbọ́ràn. Bí wọ́n bá sọ fún wọn pé kò sọ́nà níbi tí wọ́n ń lọ, wọn ò ní gbàgbọ́. Owó òjijì wà nínú tó ń sún ọ̀pọ̀ wọn lọ síbẹ̀. Wọn ò sì ní sọ fúnjọba kí wọ́n tó kúrò nílé. Nígbà tí wọ́n bá dọ̀hún tán ni wọ́n ó máa pariwo pé ìjọba Nàìjíríà tí ò dáa ló ti àwọn sí i, wọn ò sì ràn wọ́n lọ́wọ́. Kì í ṣe gbogbo ìgbà náà la gbọ́dọ̀ máa di ẹrù gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lé ìjọba lórí. Àwa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè ní ojúṣe láti ṣe. Adéọlá ọmọ Jùmọ̀kẹ́ George ti padà wálé. Ìjọba sì ti ṣèlérí àti ràn lọ́wọ́ lórí okoòwò tó bá fẹ́ ṣe láti mú ìgbé ayé rọrùn fún un. Ṣùgbọ́n àìmọye àwọn Adéọlá tó wà ní Mali, Libya, Malaysia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ti ṣègbé síbẹ̀ nítorí wọn kò láǹfààní láti rí ẹni gbà wọ́n bíi ti Adéọlá yìí. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Jùmọ̀kẹ́ George pariwo pé kí gbogbo ọmọ Nàìjíríà gbà wọ́n o, kí wọ́n dìde ìrànlọ́wọ́ fóun nítorí àìlera òun àti pé òun kò rí ọ̀kan nínú àwọn ọmọ òun mọ́. Ní báyìí, àlàáfíà ti ń tó obìnrin náà lára. Oríṣiríṣi ètò ìrànlọ́wọ́ ni wọ́n sì ti là kalẹ̀ fún un tí ara rẹ̀ bá ti yá, tí ó fi lè máa gbé ìgbésí ayé tó rọrùn. Lateef Adédìméjì àtìyàwó rẹ̀ di aṣojú iléeṣẹ́ yìí. Inú ìdùnnú àtayọ̀ rẹpẹtẹ làwọn òṣèré ilé wa tí wọ́n jẹ́ tọkọ-tìyàwó tí wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn bí ojú nì Lateef Adédìméjì àtìyàwó ẹ̀ Adébímpé wà báyìí o. Àwọn méjèèjì ní iléeṣẹ́ kan tó ń ta ilẹ̀ wò sùnsùn tó sì fi wọ́n ṣe aṣojú rẹ̀. Lásìkò táwọn tọkọ-tìyàwó yìí ń kọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú iléeṣẹ́ ọ̀hún ni Lateef ti sọ pé ó jẹ́ iyì ńlá fún èmi Lateef Adédìméjì àti ìyàwó mi Obim láti di aṣojú iléeṣẹ́ tó ń talẹ̀ yìí. Gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ yìí, ohun tí wọ́n ń ṣe wà ní ìbámu pẹ̀lú àfojúsùn tiwa pàápàá. Wọ́n jẹ́ ẹni tó ṣe é fọkàn tán tí wọ́n sì ní èròǹgbà láti jẹ́ kí ọ̀pọ̀ èèyàn donílé lórí. Ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ wọn àtàwọn Afẹ́nifẹ́re ni wọ́n ti ń kí àwọn òṣèré náà kú oríire àǹfààní tuntun tó wọlé wá bá wọn yìí, tí wọ́n sì ń gbàdúrà fún wọn pé àkọ̀tun á tún yí i ká. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí níléeṣẹ́ MultiChoice tó ní Africa Magic fún àwọn òṣèré ní àmì ẹ̀yẹ lórí eré wọn Lísàbí, èyí tí wọ́n ní ó jẹ́ eré tiwantiwa tó dáa jùlọ ní ìwọ̀-oòrùn Áfíríkà.